Ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Ẹgbẹ́tókun, ó mà ti tú àṣírí ńlá nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nípa nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti ẹ̀ láì nǹkan bíi ọdún 26, 26 years ago, tí bàbá náà sì jẹ́ kó di mọ̀ pé olóore àti aláàánú òun ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tó jẹ́ kí ọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn Tinubu kan máa kan sára sí Tinubu pé onínúure ni, àti pé ọjọ́ àbókí ẹ̀ ó ti pẹ́ nínú àǹjẹ̀gòrò. Lásìkò tí wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ ìwé kan èyí tí wọ́n fi sọrí Ọ̀gbẹ́ni Káyọ̀dé Ẹgbẹ́tókun, èyí tí wọ́n pe àkọlé ìwé náà ní Readings in Policing, Peace and Security, ní Káyọ̀dé Ẹgbẹ́tókun ló mà ti tú àṣírí ní ìlú Àbújá. Nígbà tó ń sọ̀rọ̀, Káyọ̀dé Ẹgbẹ́tókun ó jẹ́ kó di mọ̀ pé lọ́dún 1998 tó ń pàdé Tinubu, ó ní ọ̀nà ayé òun máa yí padà. Ó ní bóun ṣe kọ́kọ́ pàdé ẹ̀ fún ìgbà àkọ́kọ́ lọ́dún 1998, ó ní ó pé wákàtí 24, 24 hours, ìyẹn ọjọ́ kan, tí ìgbésí ayé òun fi yí padà, tó sì ní látọjọ́ yẹn ìní àgbàsí òye òun ti gba ọ̀tun, tóun kò jẹ́ bákan náà mọ́, tóun sì di olórí ẹ̀dá láyé. Ẹ rántí wípé lásìkò tí Bọ́lá Ahmed Tinubu tó ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, pàápàá lọ́dún 1999 tó gbàjọba, Káyọ̀dé Ẹgbẹ́tókun tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí báyìí, ó ní olórí ẹ̀ṣọ́ ààbò ẹ̀, ìyẹn Chief Security Officer, tó sì jẹ́ pé látìgbà náà láàrin àwọn méjèèjì ló ti gún régé tí wọ́n sún mọ́ra wọn kọjá sísọ. Gbàrà tí Bọ́lá Ahmed Tinubu tó sì gbàjọba orílẹ̀‐èdè yìí lóṣù karùn-ún ọdún tó kọjá, tí ó fẹ́ yan ọ̀gá àgbà ọlọ́pàá tuntun, ló jẹ́ pé Káyọ̀dé Ẹgbẹ́tókun ni ló tún yàn. Ṣá ò ní báyìí, Káyọ̀dé Ẹgbẹ́tókun ó ti tú àṣírí ipa ńlá tí Tinubu kó nú ayé ẹ̀. Oyin lọ́dún 1998 tó ń pàdé ẹ̀, ènìyàn di alábùkún fún nípasẹ̀ tó yí ìgbé ayé òun padà sí rere, tó sì jẹ́ pé látìgbà tọkùnrin náà tó ti tú àṣírí yìí, ìnàpọ̀ èèyàn láti ń kan sára sí Tinubu gidigidi.